Òwúrọ̀ yìí. Pàtàkì bó ṣe jẹ́ ọjọ́ àyájọ́ ọjọ́ àwọn ìyá, òun ni àkórí wa ni asán ni ẹwà láìsí ìbẹ̀rù Olúwa. Asán ni ẹwà láìsí ìbẹ̀rù Olúwa. Ó wà ní ìwé Òwe 31:30, Proverbs 31:30. Ojú dáradára ní ẹ̀tàn, ẹwà sì já sí asán, ṣùgbọ́n obìnrin tí ó bẹ̀rù Olúwa, òun ni kí a fi ìyìn fún. Asán ni ẹwà ní àìsí ìbẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ ayé á máa gbóríyìn fún obìnrin tó bá rẹwà. Wọ́n á ní àwò má lè lọ, àwò padà sẹ́yìn. Ṣùgbọ́n Ọlọ́run ní ká yin àwọn obìnrin tí ó bá bẹ̀rù òun. Bí àwọn ò tilẹ̀ náání àwọn obìnrin tí ó bẹ̀rù Olúwa, Ọlọ́run yìn wọ́n àti gbogbo àwọn ogun ọ̀run. Nítorí irú wọn ni ó lè kọ́lé wọn sí orí àpáta ayérayé. Irú wọn ni ó lè kọ́ orílẹ̀-èdè. Ìdí pàtàkì tí Ọlọ́run ṣe ní ká yin àwọn obìnrin tí ó bẹ̀rù òun ni pé Bíbélì sọ fún wa ní orin Dáfídì 111 verse 10, Psalm 111 verse 10 àti Proverbs 9:10, Òwe orí 9 ẹsẹ̀ 10. Ó ní ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, nítorí pé ọgbọ́n ni a fi ń kọ́lé, òye ni à ń lò láti fi ìdí rẹ̀ kalẹ̀. Gẹ́gẹ́ bí obìnrin, a nílò ọgbọ́n láti fi kọ́ ilé wa. A bá ń sọ̀rọ̀ nípa kíkọ́lé, a ń sọ̀rọ̀ nípa títọ́ ọmọ ní ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀. À ń sọ̀rọ̀ nípa bá a ṣe lè bá àwọn ọkọ wa lò tí ilé ò ní gbóná mọ́ wọn. Obìnrin tó bá níbẹ̀rù Olúwa, òun nìkan ni ó lè ṣe èyí. Gẹ́gẹ́ bí obìnrin tí kò kọ̀ rẹwà lásán tí ó bẹ̀rù Olúwa, irú wọn ni ó lè kọ́lé, ni wọ́n á tún kọ́ orílẹ̀-èdè. Jẹ́ ká wo ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n gbé owó síwájú tí wọn kò kọ́ ilé wọn. A rí i pé nígbẹ̀yìn, nígbà tí wọ́n bá máa gbé owó dé, irú àwọn obìnrin bẹ́ẹ̀ wọ́n máa ń pòfo ni. Mo gbàdúrà pé tiwa kò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. A ti gbọ́ ní ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 12, wọ́n ní ààbò ni owó jẹ́. Wọ́n ní money is a defence. Pé ó dáa kéèyàn lówó lọ́wọ́. Money answereth all things. But tá bá wo ìwé Oníwàásù ẹsẹ̀ orí 7 ẹsẹ̀ 12 yẹn, a rí i pé wọ́n tún wá sọ fún wa, wọ́n ní wisdom is a defence. Ọgbọ́n ó jẹ́ ààbò. Obìnrin tí ó bá ní ọgbọ́n Ọlọ́run, a rí wípé bí kò tilẹ̀ sí owó, a rí i pé a lè tọ́ àwọn ọmọ ẹ̀ ní ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀. Nítorí pé tá bá wo gbogbo àwọn tí wọ́n ṣe oríire, gbogbo àwọn tí Ọlọ́run ń lò nínú iṣẹ́ rẹ̀, tó jẹ́ wípé wọ́n lórúkọ káàkiri orílẹ̀-èdè lágbàáyé, ẹ lọ wo àwọn ìyá wọn. Kì í ṣe pé àwọn ìyá wọn lówó kan lọ́wọ́ tí wọ́n fi tọ́ wọn, ṣùgbọ́n wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n tọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀. Mo gbàdúrà wípé Ọlọ́run á fún wa ní ọgbọ́n, ìmọ̀, òye, pé ẹwà wa kò ní já sásán lórúkọ Jésù. Ní òní, gẹ́gẹ́ bí àkórí wa ti sọ wípé ẹwà já sásán, asán ni ẹwà láìsí ìbẹ̀rù Ọlọ́run. A fẹ́ wò ó pé èròǹgbà ni wípé a fẹ́ wò ó pé ká má kàn rẹwà lásán ní ojú, ká rẹwà látinú, ká bọ́ sí títí dé òde. A fẹ́ wo àwọn obìnrin nínú Bíbélì tí a gbóríyìn fún. Ṣé mọ̀ ibi tá a kà yẹn, Òwe 31:30, ó ní obìnrin tí ó bá níbẹ̀rù Ọlọ́run ni kí a gbóríyìn fún. A fẹ́ wo, a lè wo gbogbo ẹ̀ tán, ẹyọ kan. A wo obìnrin kan nínú Bíbélì tí a gbóríyìn fún nítorí pé ó níbẹ̀rù Olúwa, tó jẹ́ pé ó sì rẹwà jọjọ. A tún wá wo obìnrin tó jẹ́ pé ó rẹwà ṣùgbọ́n tí ẹwà rẹ̀ tí ó já sí asán.
A fẹ́ wo àwọn méjèèjì wò, kí ni wọ́n ṣe tí a fi gbóríyìn fún kan? Kí ni èkejì náà ṣe tí ẹwà ẹ̀ tí ó fi já sásán? Mo gbàdúrà wípé ẹwà wa kò ní já sásán gẹ́gẹ́ bí obìnrin ní orúkọ Jésù. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé. À ń wo àkórí wa ní àárọ̀ yìí tó ní asán ni ẹwà láìsí ìbẹ̀rù Olúwa. A fẹ́ wo àpẹẹrẹ obìnrin kan tí kò rẹwà lásán. Tí a bá ní obìnrin ò kàn rẹwà lásán, ó túmọ̀ sí pé obìnrin tó wúwo ní ọwọ́ Ọlọ́run. Obìnrin tó jẹ́ wípé tí ó bá ké ní inú àdúrà tí igbe rẹ̀ tó ń dé iwájú Ọlọ́run. Lóòótọ́, a lè rẹwà, káwọn èèyàn máa jí wa wò. Ṣùgbọ́n ṣé a rẹwà láti inú síta? Obìnrin tí ó bá rẹwà láti inú síta ni Ọlọ́run ó máa ń gbóríyìn fún. Obìnrin tó bá ní ìbẹ̀rù Olúwa. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, Ọlọ́run á máa jà fún wọn. Ọlọ́run á máa sọ̀rọ̀ fún wọn níbi tí wọn kò ti ní ẹnu ọ̀rọ̀. Ẹ jẹ́ ká wo Pétérù kìíní orí kẹta, ká kà láti ẹsẹ̀ kìíní títí dé ìkẹfà. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ irú obìnrin bẹ́ẹ̀. Pétérù kìíní orí kẹta láti ẹsẹ̀ kìíní títí dé ìkẹfà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín, pé bí ẹnikẹ́ni bá tilẹ̀ ń ṣe àìgbọ́ràn sí ọ̀rọ̀ náà, kí a lè jèrè wọn ní àìsọ̀rọ̀ nípa ìwà àwọn aya wọn. Nígbà tí wọ́n bá ń wo ìwà rere tí ohun ti ẹ̀rù yín, ọ̀ṣọ́ ẹni tí kí ó má jẹ́ ọ̀ṣọ́ òde, ti irun dídì àti ti wúrà lílò tàbí ti aṣọ wíwọ̀, ṣùgbọ́n kí ó jẹ́ ti ẹni tí ó farasin ní ọkàn nínú ọ̀ṣọ́ àìdíbàjẹ́ ti ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù, èyí tí ń ṣe iyebíye níwájú Ọlọ́run. Nítorí báyìí ni àwọn obìnrin mímọ́ ìgbàanì pẹ̀lú tí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run fi ṣe ara wọn ní ọ̀ṣọ́. Wọ́n máa tẹríba fún àwọn ọkọ tiwọn gẹ́gẹ́ bí Sarah ti gbọ́ ti Ábúráhámù tí ń pè ní Olúwa, ọmọbìnrin ẹni tí ẹ̀yin ṣe, bí ẹ̀yin bá ń ṣe rere tí ohunkóhun kò sì dẹ́rù bà yín. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ wo àpẹẹrẹ kan tí a lò níbẹ̀ yẹn ni Sarah. Ṣùgbọ́n Pétérù sọ fún wa níbí, ó ní wípé àwọn obìnrin mímọ́ ìgbàanì, òun ni wọ́n ní ọ̀ṣọ́ tí wọ́n máa ń lò. Ọ̀ṣọ́ kan tó yẹ pé tí wọ́n bá lò, tó jẹ́ pé Ọlọ́run á fi wò wọ́n. Ènìyàn nìkan kọ́ ló máa wò wọ́n, Ọlọ́run gan á wò wọ́n, á tún wọn wò. Ẹ mọ̀ pé àwọn obìnrin a fẹ́ràn láti máa ṣerun wa, kí a wọṣọ tó dáa, kí a lo góòlù. Ṣùgbọ́n Pétérù sọ nǹkan kan níbí, ó ní àwọn obìnrin, ó ní ọ̀ṣọ́ kan wà tí ó yẹ ká lò, tí ó yàtọ̀ sí ọ̀ṣọ́ ti òde yìí. Ẹ mọ̀ pé tí a bá lò, tá a bá ṣerun, kò sí bí irun náà bó ṣe lè rẹwà tó, ó máa tí, a máa tu. Tó bá ti ń pẹ́ jù gan, ẹ máa sọ fún wa pé kí ló ṣẹlẹ̀, irun yẹn gan á máa rùn. Ó túmọ̀ sí pé ọ̀ṣọ́ òde á máa díbàjẹ́. Tá a bá lo góòlù, téèyàn bá lọ bọ́ sọ́wọ́ àwọn gbéwiri, wọ́n lè gba góòlù lọ́wọ́ èèyàn. Aṣọ ńkọ́? Aṣọ ìgbàlódé á máa di aṣọ àtijọ́ tàbí kí aṣọ ya. Àwọn ọ̀ṣọ́ òde nìyẹn, wọ́n á máa díbàjẹ́. Ṣùgbọ́n ọ̀ṣọ́ kan wà tí obìnrin, tí àwa ìyá tí a gbọ́dọ̀ ní. Ìkíní ni ẹni tó bá máa ní irú ọ̀ṣọ́ bẹ́ẹ̀, báwo la ṣe mọ̀? Obìnrin tí ó bá tẹríba fún ọkọ rẹ̀. Ó ní ẹ̀yin aya, ó ní kí á tẹríba fún àwọn ọkọ wa. Kólósè orí kẹta ẹsẹ̀ 18, ó ní ká tẹríba fún àwọn ọkọ wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bí ó ṣe sọ fún wa. Pétérù náà sọ fún wa ní ẹsẹ̀ kìíní, ó ní tí a bá fẹ́ jèrè àwọn ọkọ wa, ó ní ká ṣe kí ni? Ó ní kí a tẹríba, ká tẹríba fún wọn. Ó wá sọ pé nígbà tóbìnrin bá máa ṣe iyebíye ní iwájú Ọlọ́run, wọ́n ní ọ̀ṣọ́ méjì kan lẹ́yìn, àní ká má ṣerun wa o, àdẹ̀ ní ká má wọṣọ tó dáa, àní ká má lo góòlù. Ṣùgbọ́n tá a bá lò yẹn, tí inú ńkọ́, ọ̀ṣọ́ inú Tí ó hàn sí àwọn, ó máa hàn sí àwọn èèyàn níta, ṣùgbọ́n inú ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Òun ni ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti kí ni ẹ̀mí tútù. Ó ní Sarah, ó ní ọ̀ṣọ́ méjì yìí àti àwọn obìnrin ìgbàanì. Tá a bá wo Bíbélì, á rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nínú Bíbélì tí Bíbélì sọ fún wa wípé wọ́n rẹwà, tí wọ́n ní ọ̀ṣọ́ yìí, àwọn míì sì wà nínú Bíbélì tó jẹ́ pé wọ́n rẹwà ṣùgbọ́n wọn ò ní ọ̀ṣọ́ yìí. Kí ló gbẹ̀yìn wọn? Tá a bá lọ sínú Bíbélì, á rí nǹkan tó gbẹ̀yìn wọn. Àwọn obìnrin tó jẹ́ pé bíi Vashti, bíi Jezebeli, wọ́n rẹwà ṣùgbọ́n wọn ò ní ọ̀ṣọ́ inú yìí tí Pétérù tó ní kí a ní. Pé tí a bá ní ọ̀ṣọ́ yìí, ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù, a máa wúwo ní ọwọ́ Ọlọ́run. Tó jẹ́ wípé tí a bá ké nínú àdúrà, tí a bá wojú Ọlọ́run fún àwọn ọmọ wa àbí fún àwọn ọkọ wa, igbe wa á dé iwájú Ọlọ́run. Ọlọ́run á tètè dáhùn àdúrà. Mo gbàdúrà pé a ní fi òde wa ká fi ba orí inú wa jẹ́ ní orúkọ Jésù. Àmín. A sọ̀rọ̀ a dárúkọ Sarah, a ní Sarah jẹ́ àpẹẹrẹ rere fún àwa obìnrin ní láti tẹ̀lé. Pétérù sọ fún wa, ó ní Sarah ni ìyá wa, ó ní a jẹ́ ọmọ fún Sarah. Bíbélì wa sọ fún wa wípé a mọ̀ wípé ẹni bí ni là ń jọ. Ǹjẹ́ a jọ Sarah? Ẹ jẹ́ ká wo ìgbé ayé Sarah. Tá bá wò ó, Sarah rẹwà, ó rẹwà. Mi rò pé a ti rí obìnrin tí ó rẹwà tó Sarah. Ẹ máa wò pé kí ló sọ? Nítorí wípé tá bá wo ìtàn Sarah, a rí wípé nígbà tí Sarah ti fẹ́ pé 90 years, 90, kéèyàn jẹ́ 89 years, kí àwọn èèyàn dẹ̀ sì máa bẹjú pé sisi wo leléyìí. Ǹjẹ́ a lè rí màmá 89 kí àwọn ọkùnrin kí wọ́n dẹ̀ máa ṣẹ́jú sí i? Torí ẹ̀ mo sọ wípé Sarah ó rẹwà jọjọ. Nígbà tí Sarah wà ní 89 years, ẹ lè jẹ́ ká lọ wo Genesis chapter 20, a ní àkókò láti kà, tí wọ́n lọ sí ìlú Gerari. Kó tó wọ ìlú yẹn ni Abrahamu ti sọ fún Sarah pé, wo, ó mọ̀ pé ó rẹwà, àwọn aláìgbàgbọ́ làwọn eléyìí, kí wọ́n má lọ pa mí dànù torí tiẹ̀ o. Sọ fún wọn wípé sìstá àti bùrọ̀dá ni a jẹ́. Lóòótọ́ bàbá kan náà ló bí wọn, ṣùgbọ́n kò ń ṣe ìyá kan náà. Ọlọ́run sì gbà wọ́n láàyè nígbà yẹn kí wọ́n máa fẹ́ra wọn bẹ́ẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ wọ̀lú yẹn, làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́jú. Obìnrin wo ló fàyìn báyìí? Obìnrin wo ló rẹwà tó báyìí? Màmá 89. Ó túmọ̀ sí wípé Sarah ó rẹwà jọjọ. Wọ́n sọ títí tó fi dé etí ọba, tí ọba fi pe Ábúráhámù pé báwo lobìnrin yìí ṣe jẹ́ sí ẹ? Ó ní àbúrò òun ni. Òun fẹ́ fẹ́. Ó ní ó dà. Wọ́n kó dáórì, wọ́n gbé fún Ábúráhámù, ó gbà. Wọ́n fún lówó, wọ́n fún lẹ́rú, wọ́n fún lẹ́rù. Ábúráhámù pẹ̀yìn dà o. Ó fi Sarah lẹ̀ ní ọwọ́ ọba Gérárì, ọwọ́ ọba Abimeleki. Á rí wípé ṣùgbọ́n nítorí pé Sarah ní ẹ̀mí tútù àti ẹ̀mí ìrẹ̀lẹ̀, Ọlọ́run jà fún un. Ó ṣẹlẹ̀ náà ní Genesis 12 nígbà tí Pharaoh náà, ọba Pharaoh tó rí bí Abraham ṣe sọ pé sìtá òun náà nìyẹn. Sarah rẹwà. Ẹni kó gbọ́ sí ọkọ ẹ̀ lẹ́nu, kó tó kọ ẹni kó ṣe nìyẹn. Ṣùgbọ́n ó mọ bí a ṣe ń kúnlẹ̀ níwájú Ọlọ́run gbàdúrà. Tá bá wo Fáráò àti Abimeleki, Ọlọ́run sọ fún Fáráò lóru ọjọ́ tó gba Sarah pé wọ́n ní àìsàn burúkú kọlù. Ó túmọ̀ sí wípé bóyá kò lè ṣe nǹkan, àìsàn burúkú kọlù gbogbo ilé wọn, tó fi mọ̀ wípé ìyàwó níyàwó lélẹ́yìí. Kíá ló pe Abrahamu wá mú ìyàwó ẹ̀. Abimeleki náà, Ọlọ́run yọ sí lójú oorun pé ó di òkú tán. Ọlọ́run ṣe gbogbo inú àwọn obìnrin tó wà nílé yẹn torí Sarah. Obìnrin tó jẹ́ wípé tó bá ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, tó tẹríba fún ọkọ ẹ̀, tó ní ẹ̀mí tútù, á rí i pé Ọlọ́run á máa jà fún un. Ẹ rí i pé Sarah ò lẹ́nu bẹ̀ yẹn. Abrahamu gan ti pẹ̀yìn dà ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ò lè kò lẹ́nu láti sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n Ọlọ́run dìde, ó dẹ̀ jà fún Sarah nítorí pé ó ṣe iyebíye níwájú Ọlọ́run, ó wúwo lọ́wọ́ Ọlọ́run. Obìnrin tó wúwo lọ́wọ́ Ọlọ́run kì í ṣe pé kákàn dára láti wò lójú lásán, ṣùgbọ́n ìwà wa ló máa sọ bóyá a máa wúwo ní ọwọ́ Ọlọ́run tàbí afúyẹ́ gẹ́gẹ́ bí ìyẹ́ adìyẹ.
Mo gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Tá bá wo ìgbé ayé Sarah láti Genesis 12 sí Genesis 21, a rí i pé Sarah jẹ́ obìnrin tó jẹ́ pé lóòótọ́ bíbí àwọn Ọlọ́run gbé oríyìn fún un nítorí pé ó mọ bá ṣe ń tẹríba fún ọkọ. Tá bá wo Genesis 12, nígbà tí Ọlọ́run pe Abrahamu jáde kúrò ní ilẹ̀ tí ó mọ̀, Ọlọ́run kó jáde, mo fẹ́ fi ilẹ̀ kan hàn bí tóun máa fún un. Ṣé mọ̀ wípé ìrìn tí Abrahamu bá Ọlọ́run rìn tí ó fi di bàbá ìgbàgbọ́ nítorí pé Sarah gbà láàyè ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ò ní gbà. Báwo ni ọkọ ṣe máa sọ wípé Ọlọ́run sọ pé ká kúrò níbí o, níbo là ń lọ, ilẹ̀ tí òun fẹ́ fi hàn wá. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa sọ pé ẹ̀yin ẹ kọ́kọ́ lọ wọlé yẹn, báwo la ṣe máa dédé kó ẹrù tí gbogbo á dẹ̀ máa lọ. Ṣé mọ̀ pé wọ́n dẹ̀ ní Bíbélì sọ pé Ábúráhámù jẹ́ ẹni tí ó ní ọrọ̀, wọ́n ní ọrọ̀, wọ́n ní àwọn ọmọ ọ̀dọ̀ tó pọ̀. Báwo la ṣe máa kó gbogbo ẹrù wa pẹ̀lú bí ọrọ̀ wa ṣe tó? Àmọ́ ibi tá à ń lọ. Tó má tiẹ̀ béèrè pé níbo lẹ wá ń kó lọ báyìí? Ibi tí Ọlọ́run fẹ́ fi hàn wá. Ṣé mọ̀ káwọn èèyàn wò pé irú àwọn èèyàn wo làwọn eléyìí? Ṣùgbọ́n Sarah dìde, ó dẹ̀ tẹ̀lé ọkọ ẹ̀, kò gbó lẹ́nu, ó bá Ọlọ́run rìn, ó fún ọkọ ẹ̀ ní àyè láti bá Ọlọ́run rìn. Tá bá tún wá wò ó, á rí i pé pẹ̀lú bí Sarah ó ṣe jẹ́ arẹwà tó, òun náà ní ìdojúkọ tiẹ̀. Kò sí bí èèyàn ṣe lè rẹwà tó tí èèyàn ò ní ní ìdojúkọ kan tàbí èkejì. Á rí i pé nígbà tí ojú ọmọ pọ́n wọn ní Genesis 16, tá bá lọ wò ó, Sarah ti pé 75, Abrahamu ó ti wà ní 85 years. Wọ́n ní ọmọ ọ̀dọ̀ kan tí ó tẹ̀lé wọn láti ìlú Egypt tó jẹ́ Hagari. A rí i pé Sarah sọ fún ọkọ ẹ̀ pé àmọ́ orí ọmọ ló máa ń pe ọmọ wáyé, ẹ jẹ́ kí ọmọ ọ̀dọ̀ mi yìí kó di ìyàwó yín, tó bá bímọ bóyá màá gbà máa fi ṣe ọmọ. Abrahamu gbọ́ sí ìyàwó ẹ̀ lẹ́nu. Àwọn èèyàn máa sọ pé kí ló dé tí Abrahamu ṣe tó ṣe dá Sarah lóhùn lọ́jọ́ yẹn. Tó bá yẹ pé kò dá Sarah lóhùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Kò rí bẹ́ẹ̀. Ṣé tóbìnrin tó bá ti tẹríba fún ọkọ, ọkọ á máa gbọ́ sírù wọn lẹ́nu. Àwọn àníyá ó ti gbé nǹkan jẹ fún ni, bó ṣe ń ṣe ṣóṣóṣó tẹ̀lé obìnrin yẹn, ó mọ bó ṣe ń tẹríba ni. Abrahamu gbọ́ sí lẹ́nu, ó dẹ̀ ó bá Agari sùn. Bí Agari ṣe rí i pé òun lóyún báyìí, Bíbélì ní ó gan, ó bẹ̀rẹ̀ sí ní gan Sarah. Ẹ mọ̀ kí tó máa ní tí Bíbélì bá sọ pé ó gan Sarah, ó túmọ̀ sí wípé ó rí i pé ó bẹ̀rẹ̀ sí ní hùwà, ó fi ń kan Sarah, ó fi ń kan lóminú. Ẹ̀yin ìyá tẹ̀ tí wọ́n ti gbó mọ́lẹ̀ títí títí táàrí nǹkan kan, one touch lásán, òun nìyí o, oyún dúró. Bóyá ó ní kí Agari kó fọbọ́, a ní ẹ kúkú mọ bó ṣe ń rí, bàtà ẹ̀ nìkan rí, ẹ gbálẹ̀, báwo lẹni tó máa lóyún ṣe máa gbálẹ̀? Ẹ mọ̀ kí nǹkan yẹn ó dùn Sarah. Ṣùgbọ́n a sì wà lórí pé Sarah tẹríba, ó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Tó bá jẹ́ ẹlòmíì ni, bí Agari ṣe bẹ̀rẹ̀ sí ní hùwà yẹn, á dá sẹ̀ríà fún, á ti kó gbà tí fún. Ṣùgbọ́n kí ni Sarah ṣe? Jẹ́ ká lọ ka Genesis 16. Sarah lọ bá ọkọ ẹ̀, ó padà lọ bá Abrahamu. Ó bèèrè lọ́wọ́ Abrahamu pé ṣé àjọmọ̀ òun àti Agari ni pé kí wọ́n máa fi òun ṣe yẹ̀yẹ́? Kí ni Abrahamu sọ? Abrahamu ní òun ò mọ̀ pa ẹ̀ pé Agari o, ọmọ ọ̀dọ̀ ẹ ló jẹ́, nǹkan tó bá wùn ẹ́ ni kò fi ṣe. A rí i pé Abrahamu ó fẹ́ràn Sarah ìyàwó ẹ̀ nítorí pé ó jẹ́ obìnrin tó ní tẹríba. Tó bá jẹ́ ọkùnrin míì ni, bí Agari ṣe lóyún yẹn, ńṣe náà máa ti Sarah sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀, ó sì gbé Sarah sí àyè tó gbé sí ní òkun àyà ẹ̀. Kí wá ni Sarah ṣe nígbà tí ó ti gbàṣẹ lọ́wọ́ ọkọ ẹ̀ pé nǹkan tó bá fẹ́ fi ṣe ni kò fi ṣe? Kí ló ṣe? Bíbélì sọ fún wa pé ó dá sẹ̀ríà fún tó fi jẹ́ wípé Agari gan ń láti sá. Ní pé Agari, nígbà tí a bá ka ìtàn yẹn wá sílẹ̀, ibi tó ti ń sá lọ, ó láti sá kúrò nílé. Wọ́n ní áńgẹ́lì Ọlọ́run rí. Ó túmọ̀ sí wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ẹkún Sarah dé ọ̀dọ̀ Ọlọ́run nítorí pé ó jẹ́ obìnrin tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù. Wọ́n ní áńgẹ́lì yẹn sọ, ó pè é, kí ló pè é? Ó ní Ágárì, ọmọbìnrin ọ̀dọ̀ Sarah, níbo ló ti ń bọ̀, níbo ló ń lọ?
Ó túmọ̀ sí wípé Ágárì ó ti rò pé òun nìyàwó, ṣùgbọ́n Ọlọ́run ọmọ ọ̀dọ̀ ni wọ́n kọ sílẹ̀ fún. Ábúráhámù gan ó fi yé Sárà pé ọmọ ọ̀dọ̀ ẹni ìwọ ló ń pè níyàwó. Níbo ló ń lọ? Ó ní òun sá kúrò níwájú Olúwa òun ni. Ẹgbọ́n nǹkan tí áńgẹ́lì yẹn sọ fún un, ó ní kó padà kó lọ tẹríba fún tani o, fún ọ̀gá ẹ̀, fún Olúwa rẹ̀. Ó túmọ̀ sí wípé ọ̀rọ̀ Ọlọ́run dúró. Tá bá wo Kólósè orí 3 ẹsẹ̀ 22, Colossians 3:22, ó ní ẹ̀yin ọmọ ọ̀dọ̀, ẹ gbọ́ ti àwọn olúwa yín nípa ara ní ohun gbogbo. Ká má rojú, kí a kàn má ṣe àṣehàn, eye service, kí a ṣe iṣẹ́ wa pẹ̀lú kí ni òtítọ́ inú àti ìbẹ̀rù Ọlọ́run. Kò sí ẹni tó bá ṣe ọmọ ọ̀dọ̀ tí ó bá ṣe dáadáa, òun náà máa di ọ̀gá ní ọjọ́ kan. Àti lẹ́nu iṣẹ́, kí a tẹríba fún àwọn ọ̀gá wa, nítorí pé ẹni tó juni lọ, ó lè juni nù. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Sarah ò béèrè wípé níbo lẹ ti rí àlejò, ẹ̀yin á ṣáà máa ṣàlejò nínú ọ̀sán gangan yìí tí gbogbo ẹ̀ gbóná yìí, àwọn àlejò wo lẹ tún ní? Sarah jẹ́ obìnrin tí ó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ńṣe ni Sarah dìde, kò sọ wípé ẹ ṣe pé Ágárì ẹ̀bí ìyàwó yín náà ni, ṣùgbọ́n Sarah ni Ábúráhámù pè nígbà tó rí àwọn àlejò yẹn. Sarah náà dẹ̀ dìde, ó ṣe nǹkan tí ọkọ ẹ̀ ní kó ṣe. Lóòótọ́ àwọn ọ̀dọ́mọbìnrin ẹ̀ wọ́n máa ràn lọ́wọ́, ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin míì kò ní dáhùn pé ah ah, ẹ̀yin nìkan ni, ibo lẹ́tẹ̀ tí máa ń rálejò, ẹ̀yin ò ṣàmọ̀jú kẹ́ máa ṣàṣọre ṣá, ẹ jẹ́ ń fẹ̀dọ̀ mi lórí òróǹro, ẹ wo bí òòrùn ṣe mú, ẹ jẹ́ ń sùn, mo fẹ́ sùn. Rárá, ó dìde, ó gbọ́ràn sí ọkọ ẹ̀ lẹ́nu. Nígbà tó sóúnjẹ tán, Ábúráhámù gbé síwájú àwọn àlejò tó ní. Sarah wà nílé ńbẹ̀. Nígbà tí ẹ mọ̀ pé Ọlọ́run àti àwọn áńgẹ́lì méjì ni, nígbà tí wọ́n jẹun tán, olú Ọlọ́run ní Sarah ìyàwó ẹ̀dá. Ṣé Ọlọ́run ò mọ̀ pé Sarah ló sóúnjẹ? Ó mọ̀ pé òun ló sóúnjẹ yẹn. Ọlọ́run ó ṣe kí ni? Ó ní ìwòyí àmọ́dún Sarah máa gbé ọmọ. Bíbélì sọ pé Sarah rẹ́rìn sínú níbi tó wà, kò rẹ́rìn yẹn jáde. Sarah wò pé ṣé ìgbà tóun ti gbó tán, òun àti ọkọ òun àwọn á ní ayọ̀. Ọlọ́run béèrè lọ́wọ́ Sarah pé kí ló dé tí Sarah fi ń rẹ́rìn? Ṣé ohun kan àṣòro ṣe fún Ọlọ́run láti ṣe? Sarah sọ pé rárá, òun ò rẹ́rìn. Ọlọ́run ní ò rẹ́rìn, ṣùgbọ́n níwòyí àmọ́dún ó máa gbọ́mọ tiẹ̀ náà. Nítorí wípé Sarah jẹ́ obìnrin tó ní ìrẹ̀lẹ̀, a rí i pé kò pòfo, kò pasán. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ló fi ṣe yẹ̀yẹ́, ìdánwò tiẹ̀ nìyẹn, ìdojúkọ tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbẹ̀yìn lóòótọ́ ó rí bẹ́ẹ̀. Sarah ó dẹ̀ lóyún, ó bímọ nígbà tó wà ní 90 ọdún, 90 years. Ẹni tó bá rí Sarah nígbà yẹn, ó sì máa rò pé sisi ni. Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ tí ẹ ò gbé nílé Ábúráhámù. Ọlọ́run mú ẹ̀gàn rẹ̀ kúrò. Ó bí ọ̀kan ṣoṣo ọ̀gá, Ísákì, ọmọ ìlérí. Ọlọ́run gbàdúrà Sarah, ó fún ní, ó ṣí inú ẹ̀. Mo gbàdúrà fún gbogbo àwọn obìnrin tí àwọn ojú Ọlọ́run fún ọmọ, pé nígbà tó bá máa fi di ìwòyí àmọ́dún, Ọlọ́run á wo àyájọ́ ọjọ́ ìní tó jẹ́ àyájọ́ ọjọ́ àwọn ìyá, á ṣí inú gbogbo inú tí ó ń wojú Ọlọ́run fún ọmọ ní orúkọ Jésù. Ọlẹ̀ ayọ̀ á sọ nínú yín, ẹ gbé ọmọ yín jó ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí orúkọ Jésù. Àmín. A ti wo àpẹẹrẹ obìnrin tí ó jẹ́ onírẹ̀lẹ̀ tí ẹwà rẹ̀ tí kò já sí asán. A dẹ̀ wo àpẹẹrẹ Sarah. Àpẹẹrẹ oríṣiríṣi ló wà o. Àpẹẹrẹ míì tún wà, ó yà, ó pọ̀ lọ nínú Bíbélì. Àwọn obìnrin tí Bíbélì pè ní ọlọ́gbọ́n obìnrin bíi Abigaili, wọ́n pọ̀ nínú Bíbélì, bíi Deborah, wọ́n pọ̀. Ṣùgbọ́n ààyè ò ní gbà wá láti máa wo gbogbo wọn. Ṣùgbọ́n a lo Sarah gẹ́gẹ́ bí àpẹẹrẹ rere. Ó ní ẹ̀ṣọ́ tinú, ẹ̀mí tútù àti ìwà ìrẹ̀lẹ̀. A rí i pé nígbẹ̀yìn Ọlọ́run gbàdúrà ẹ̀. Mo gbàdúrà pé Ọlọ́run á gbàdúrà tiwa náà. Ilé wo ò ní dàrú ní orúkọ Jésù. Ẹ rí i pé Sarah ò sọ pé ẹ báwo ló ṣe máa sọ pé ìwọ kọ́ lọkọ mi, ẹ mo fẹ́ divorce ni, ẹ divorce mo fẹ́, rárá. Ẹ ó yé wípé àwọn aláìgbàgbọ́ yìí wọ́n má lè pa òun dànù nítorí ọkọ òun. Mi mo rí ìdojúkọ táwa náà ní nínú ilé wa. Tí a bá lè ní ẹ̀ṣọ́ tinú, ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù, Oríṣiríṣi àwọn ìjà tí ò yẹ kó wáyé kò ní wáyé. Àwọn èèyàn ò ní gbáriwo wa. Ọlọ́run á rí i pé ẹ̀mí Ọlọ́run á máa gbénu lé yẹn. Ọlọ́run á dẹ̀ bá wa, á bá wa yanjú gbogbo ìdojúkọ wa ní orúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ ká wo obìnrin míì, ó rẹwà, ṣùgbọ́n kí ni? Kò ní ẹ̀ṣọ́ tí à ń sọ yìí. Ó kàn rẹwà lásán, kò ní ẹ̀ṣọ́ inú yìí, kò ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, kò dẹ̀ ní ti ìwà tútù. Àní àkókò púpọ̀, ẹ jẹ́ ká sáré wò ó. Ẹ jẹ́ ká lọ ka ìwé Ẹ́sítérì orí 1. A sọ̀rọ̀ nípa Vashti, ìyàwó ọba Ahasuerusi ọba. Ẹ bá wo ọba yìí, ọba yìí jẹ́ ọba tí ó lọ́lá. Ìtẹ́ rẹ̀ láti ìlú India sí Ethiopia, 127 provinces ní ọba yìí nìkan ni ó tó ń dojúkọ. A rí wípé a lè sọ wípé ọba yìí pé ọba alágbára ni, nítorí pé nígbà tí ó ń ṣe àjọyọ̀ pé òun wà ní orí ìtẹ́ ní ọdún kẹta, ó ṣe àjọyọ̀ yìí fún oṣù 6. Ọba tí ó lè sọ pé kí gbogbo ìlú wá jẹun fún oṣù 6, kéèyàn máa jẹ oúnjẹ àárọ̀, ọ̀sán, alẹ́, ó bọ́ gbogbo ìlú fún oṣù 6. A rí wípé ọba tí ìlú yẹn lọ́lá, ọba yìí náà lọ́lá, nítorí pé a gbọ́ pé ọrọ̀ ajé wọn ó dojú délẹ̀ nígbà tí ó ṣe àjọyọ̀ yìí tán. Ẹ wá wo ọba yìí, nígbà tí wọ́n tún wá ṣe àjọyọ̀ yìí tán fún oṣù 6, ó tún wá sọ pé gbogbo àwọn tí wọ́n ń gbé ní ìlú Susan níbi tí ààfin òun wà, ó ní ọjọ́ 7 kí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní wá jẹun. Eléyìí buffet service ni, nǹkan tó bá fẹ́ ló máa sọ pé ó fẹ́. Tó bá lóò jẹ fried rice àti jollof rice, nǹkan kí ló fẹ́ kí wọ́n lọ bẹ́ẹ̀ ṣe wá. Nígbà tó wá di ọjọ́ keje, á rí i pé ọba yìí ó jẹ́ ọba tí ó fi bí ògo rẹ̀ ṣe tó, ó fi hàn. Nígbà tó máa fi di ọjọ́ keje, Bíbélì sọ fún wa wípé ọba yìí wá wò pé kí ló tún kù tóun fẹ́ fi hàn tóun ò tí ì fi hàn. Ó ti fògo ẹ̀ hàn, ó ti fowó ẹ̀ hàn, ó ti fi oríṣiríṣi hàn. Wá wò pé òun fẹ́ fi ìyàwó òun hàn, nítorí pé Bíbélì sọ fún wa wípé Vashti ó jẹ́ obìnrin tó rẹwà. Wọ́n sọ wípé bí ọba ṣe ń tọ́jú àwọn èèyàn náà ní Vashti náà, ìyàwó ẹ̀, ó ń tọ́jú àwọn obìnrin ní ibì kan. Wọ́n wá ní ọba gbé àwọn ìránṣẹ́ rẹ̀ méje dìde. Ẹ mọ̀ wípé ọba tó lọ́lá ni. Ó ní kí wọ́n lọ pe Vashti wá, pé kí Vashti kí ó wá fi ẹwà rẹ̀ hàn. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin wọ́n like tí àwọn bá tó bá rẹwà, wọ́n like wọ́n máa fi wọ́n pose pé, "Can you meet my wife?" Nǹkan tí ọba yẹn fẹ́ ṣe lọ́jọ́ yẹn nìyẹn. Ó fẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n rí irú ìyàwó tóun fẹ́. Ó wá ní kí wọ́n lọ gbé adé, kó lọ gbé adé orí òun, kó gbé lé orí Vashti, nítorí pé àwọn kọ́ wa, àwọn ní adé orí wa. Ó ní kó wá bọ́ síta, kó rìn lọ, kó rìn síwájú, kó rìn sẹ́yìn, kí wọ́n rí bí ó ṣe lẹ́wà tó. Nígbà tí àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n dé ọ̀dọ̀ Vashti, á rí wípé Vashti sọ pé òun ò ráyè. Wọ́n sọ fún ọba wípé òun ò wá. Nígbà tí wọ́n padà tí wọ́n lọ, ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tó kẹ́yìn, ọjọ́ tó kẹ́yìn, ọjọ́ tí Ọlọ́run fẹ́ fi tó fẹ́ gbé ògo fún Vashti, ìyàwó ọba. Ṣùgbọ́n kí ló ṣe? Ó fi àìgbọ́n, obìnrin tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, ó fi àìgbọ́n, ó fi ti ilẹ̀kùn tọ́lọ́run ṣí, ó fi tì í. Á rí wípé nígbà tí àwọn ìránṣẹ́, nígbà tó máa dọ́dọ̀ ọba, bọ́n ṣe sọ, ó bí ọba nínú. Àwọn Yorùbá máa sọ pé ìròyìn òkèrè bí ò bá dín kan á lé kan. Ọlọ́run ló mọ̀ bí wọ́n ṣe sọ fún ọba. Inú ọba, wọ́n ní Bíbélì kan sọ fún wa wípé ọba yẹn, wọ́n ní inú ẹ̀ ti dùn fún wáìnì ní ọjọ́ keje yẹn. Ó túmọ̀ sí wípé ọba yẹn ti mu ọtí. Bóyá Vashti wò pé ọba ó tiẹ̀ ti yó, mi ò ráyè. Ṣùgbọ́n inú bí ọba. Nígbà tí inú bí ọba, á rí i pé wọ́n ní àwọn amòye tó wà ní ọ̀dọ̀ ọba, àwọn amòye ti Mídíà àti Páṣíà, ọkùnrin kan wà láàrin wọn tó ń pè ní Mẹ̀múkàn. Ó bá sọ wípé nǹkan tí obìnrin tó ṣe, bó ṣe jẹ́ ìyàwó ọba, first lady, pé gbogbo àwọn etí tó bá gbọ́, gbogbo àwọn obìnrin á di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàìgbọràn sí ọkọ wọn, pé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, pé wọ́n gbọ́dọ̀ fi Vashti, wọ́n gbọ́dọ̀ fi Wọ́n gbọ́dọ̀ ṣe àpẹẹrẹ scapegoat kí àwọn obìnrin kí wọ́n bá lè mọ bó ṣe yẹ kí wọ́n máa tẹríba fún ọkọ wọn. Wọ́n ní kí ọba kó pàṣẹ pé kí Vashti kó má wá sí iwájú òun mọ́ títí láé tí ó máa fi kú, kí wọ́n mú kúrò. Ó di opó ọ̀sán gangan. Wọ́n ní kí wọ́n lọ tilẹ̀kùn mọ́ níbi kan, kọ́kọ́ máa fún lóúnjẹ. Ẹ mọ̀ pé Vashti ó gbàgbé wípé without a king there is no queen. A jẹ́ aya lẹ́nìí, a jẹ́ ìyá lẹ́nìí nítorí pé Ọlọ́run fún wa ní ọkọ ni. Ó wá yẹ kí a ṣe kí ni? Kí a tẹríba. Adé orí wa kò ní ṣíbọ́ ní orúkọ Jésù. Adé orí Vashti ó ṣíbọ́ lọ́jọ́ yẹn nítorí pé kò ní bẹ̀rù Olúwa, nítorí pé kò bọ̀wọ̀ fún ọkọ ẹ̀. Nǹkan tó wá yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ Vashti ni wípé kò wá sí ọmọ ọ̀dọ̀ kankan nígbà tí Vashti sọ pé òun ò lọ bá ọba. Kò sí ọmọ ọ̀dọ̀ kankan tó lè sọ wípé, "Ah, mummy, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ ṣe kọ́kọ́ lọ rí wọn ná." Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ń bá ṣàjọyọ̀, ẹ mọ̀ pé ọ̀dọ̀ àwọn obìnrin ló wà, kò wá sí ẹnì kankan tó lè gbà á níyànjú wípé ẹ má ṣe bẹ́ẹ̀ o, ah, ẹ lọ bá àwọn ọba o, ẹ á tẹ̀lé yín, àwa náà á tẹ̀lé yín, á dúró sẹ́gbẹ̀ẹ́ kan, tàbí tẹ́ bá ti ṣe tán kẹ́ padà wá bá wa. Ẹ rí i pé torí tàwọn tó sọ pé òun ò ráyè, àwọn yẹn, ǹjẹ́ ṣé wọ́n lè gbà á lẹ̀? Gbogbo ẹ̀ ó múlẹ̀ mọ́fò ni. Mo gbàdúrà pé tiwọn ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ẹ bá wo àwọn obìnrin nínú Bíbélì, irú Ábígẹ́lì, nígbà tí Dáfídì ń bọ̀ tó fẹ́ wá pa ilé Nábàlì run, á rí i pé ọmọ ọ̀dọ̀ ló sáré wá bá Ábígẹ́lì nítorí pé ó ní relationship, good and cordial relationship pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ̀ ni. Ó túmọ̀ sí pé Vashti ó jẹ́ onígbéraga obìnrin, kò wá sẹ́ni tó lè gbà níyànjú. Nígbà tí wọ́n tún gbé ọ̀rọ̀ ẹ̀ dé ọ̀dọ̀ ọba, ká má lè sí ẹni, kó má lè sí ẹni tó máa sọ pé, "Ah, obìnrin yóò dẹ̀ rí bẹ́ẹ̀ o, ọba ẹni sùúrù, bóyá ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní." Gbogbo wọn, wọ́n dẹ̀ gbé ọwọ́ lé wípé kí á ṣe kí ni, kí á rán Vashti jáde kúrò ní ààfin, kó má déwájú ọba mọ́, kò ní lè lọ fún ẹlòmíì o, wọ́n kàn máa tì í mú yàrá kan. Ó di opó ọ̀sán gangan. Mo gbàdúrà wípé tí ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Bíbélì sọ fún wa wípé Ọlọ́run á máa ṣe kí ni, á máa gbé àwọn tí Ọlọ́run á máa kọ ijú ìjà sí àwọn àgbéraga, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Ọlọ́run á máa kọjú ìjà. Ọlọ́run kọjú ìjà sí Vashti ní ọjọ́ yẹn. Ó gbé Esther, obìnrin tí ó dára jù lọ. Ẹ bá wo nǹkan tí Mẹ̀múkà sọ lọ́jọ́ yẹn, ó ní kán lọ wá ẹni tí ó dára jù lọ. Ó túmọ̀ sí wípé ipòkípò tá a lè wà gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí ìyàwó, ẹni tó dára jù wá lọ ó wà. Ọlọ́run kò fún wa ní oore ọ̀fẹ́ níbi tó fi wá sí ni. Nobody, no woman is indispensable. Mo gbàdúrà wípé ilé wa kò ní di ilé onílé ní orúkọ Jésù. Àmín. Lákòótán, tí a bá wo wà, tá a bá wo ilé, tá a bá wo ìta, tá a bá wo ìjọ Ọlọ́run, tá a wò sáyìíká, á rí i pé a nílò àwọn obìnrin àgbàlagbà tí wọ́n ní ìbẹ̀rù Olúwa láti tọ́ àwọn obìnrin ọ̀dọ́ tí ó ń bọ̀ lẹ́yìn sí ọ̀nà. Nítorí pé Táítù orí 2 láti ẹsẹ̀ 3 sí 5, ó ní àwọn àgbà obìnrin tí wọ́n jẹ́ ẹni ọ̀wọ̀ ní ìwà, tí wọn kì í sọ̀rọ̀ ẹni lẹ́yìn, àwọn olùkọ́ni ohun rere. Wọ́n ní a nílò wọn ní àsìkò tí a wà yìí. Àwọn obìnrin tó jẹ́ mímọ́, wọ́n gbọ́dọ̀ tọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn ní mímọ́. Wọ́n gbọ́dọ̀ mọ̀ bí a ṣe kọ́ àwọn tí ń bọ̀ lẹ́yìn wípé ọkọ lolórí aya. Táwọn bá wá ṣe ìgbéyàwó, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ṣe oríṣiríṣi photoshoot, bí aṣọ tá a fẹ́ wọ̀ lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n ǹjẹ́ wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń lọ bá? Ǹjẹ́ ara àwọn tí wọ́n tọ́ wọn sọ́nà dáadáa? Ẹ wo ojú pópó, ẹ wo ojú pópó, ẹ wo bí àwọn ọmọbìnrin bí wọ́n ṣe múra. Ó yẹ kí a ní àwọn àgbàlagbà, àwọn obìnrin rere tó máa sọ fún àwọn ọmọbìnrin wa wípé ọmú ajá ni ó máa ń wà níta, ọmú àwọn ẹranko ló máa ń wà níta. Ọmú èèyàn, a gbọ́dọ̀ fi aṣọ bò ó, nítorí pé tá a bá wo ọgbà Édẹ́nì, nígbà tí ènìyàn ṣubú sínú ẹ̀ṣẹ̀, tí Ádámù àti Éfà tó ń rí pé àwọn wà ní ìhòòhò, á rí i pé wọ́n fi ewé dá bàǹtẹ́ fún ara wọn. Nígbà tí Ọlọ́run gan dé, Ọlọ́run rí i pé oríṣiríṣi nǹkan tóun dà yìí, wọ́n gbé síta, kí ló ó wá, ó dá aṣọ fún wọn. Ọlọ́run mọ̀ wípé àwọn nǹkan kan wà tóun dá tó yẹ pé a gbọ́dọ̀ gbé síta, tí ó máa jẹ́ kí àwọn èèyàn ṣubú kọ́ kọsẹ̀. A nílò ní àkókò bí èyí, a nílò láti kíákíá kí a ṣe àtúnṣe.
Kí á tọ́ àwọn ọmọ wa ní ọ̀nà tó yẹ kí wọ́n tọ̀. Àwọn obìnrin rere, ó yẹ ká dìde báyìí nínú ìjọ, ládùúgbò, níbikíbi, nínú ilé wa, kí á tọ́ àwọn ọmọbìnrin tí ń bọ̀ lẹ́yìn yìí, ká fi ẹsẹ̀ wọn lé ọ̀nà ìgbàgbọ́, kí ìgbàgbọ́ kó má di asán nígbà tiwa. Ká jà fún ìgbàgbọ́. Mo gbàdúrà wípé obìnrin rere la ó jẹ́ ní ọ̀dẹ̀ àwọn ọkọ wa. Mo dẹ̀ gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ká gbàdúrà fún ẹ̀mí tútù àti ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí a bá tiẹ̀ ní. Tá bá béèrè, Ọlọ́run á fún wa. Ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ayé wa fún Jésù, nítorí pé kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú àyájọ́ àwọn ìyá, á rí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé lórúkọ Jésù. Á jẹun ọmọ o. Ilé wa ò ní di ilé onílé. A bá rí gbogbo ilé, bóyá rúkèrúdò wà nínú ẹ̀, gbàdúrà pé lónìí Ọlọ́run á wọbẹ̀ lọ, àlàáfíà wọnú ilé náà ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín.